Sẹ́yìn náà ti gbọ́ wípé wọ́n mọ̀ fẹ́ gbé Tóyìn Abraham aya Kọ́láwọlé Ajẹyẹmí lọ sí kóòtù báyìí látàrí ohun kan yìí ó. Ǹjẹ́ wàhálà ńlá kọ́ wá lélẹ́yìí báyìí? Èyí sì lohun tó ṣe lẹ́kùnrẹ́rẹ́ pẹ̀lú ẹ̀sùn ńlá tí wọ́n sì fi kàn án lélẹ́yìí o. Fathia Williams aya Saheed Balogun náà mọ̀ ti rugi oyin nírú àsìkò bírú eléyìí àmọ́ wàá rógó. Ṣé ẹ ti gbọ́ nípa ẹ̀sùn ńlá eléyìí táwọn ènìyàn tó fi kan ọmọbìnrin yìí pẹ̀lú tó dánwò ní òde kan lọ́jọ́ tàná o? Eléyìí mọ̀ gbẹnu tán, ẹ̀yin tèmi, ẹ̀jẹ̀ ń gbé yín débẹ̀. Ǹjẹ́ yín náà ti gbóhùn èyí tó ṣẹlẹ̀ sí Ibrahim Chatta lọ́wọ́lọ́wọ́ báyìí o? Kódà ọ̀rọ̀ ẹjọ́ ọmọkùnrin yìí ó mọ̀ ti dá wàhálà ńlá sílẹ̀ lórí ayélujára. Níṣẹ́ ni ètò ìjínigbé eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ gan pàápàá ó ṣe àkóbá ńlá fún ọmọkùnrin yìí o. Òun gan ti ká lára rẹ̀ ti bẹ́nu bọ́ síta tó sì ti sọ wìnrìnwìnrìn lórí ọ̀rọ̀ náà. Ẹ̀jẹ̀ agbẹ́yẹ́dẹ́bẹ̀ ní kánmọ́nkóbó. Ìkúnlẹ̀ abiyamọ o, ohun eléyìí tí àwọn ènìyàn yìí mọ̀ sí tó ṣe fún Ẹniọlá Badmus, eléyìí ọmọ dáadọ́ bẹ́ẹ̀ ni ò bójúmu rárá àti rárá o. Ẹ̀jẹ̀ gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀yin tèmi, ẹ má rebi kan, ìròyìn pọ̀ ńlẹ̀ bí ibà lọ́jọ́ tòní. Ẹ̀yin èèyàn mi, sẹ́yìn náà tó ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Bímbọ́ Thomas òun àtọmọ rẹ̀ lẹ́yìn tí ó ṣe ọjọ́ bí aláriwo alárinrin táyé mọ̀ tọ́run mọ̀? Èyí ò mọ̀ dáadùn. Pé òkùnkùn ní jẹ́ kí wàhálà wa kọjá sásán lórí àwọn ọmọ wa. Ẹ fìdílé kan jẹ́ ń gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ bó ṣe ń lọ lórí ayélujára. Ẹniọlá Badmus, gbajúmọ̀ òṣèré lẹ́wà nì tó sì tó rẹwà dáadáa, kódà tó tún ti múṣẹ́ òṣèlú mọ́ iṣẹ́ òṣèré tíátà wa. Ẹnu ayé mọ̀lẹ́bọ̀ lórí ọ̀rọ̀ ọmọbìnrin yìí. Gbogbo wa la mọ̀ wípé Ẹniọlá Badmus táwọn olólùfẹ́ rẹ̀ tó máa ń pè ní Wúlé Bàǹtù pé níṣe ló sanra tó sì rí bẹ́ẹ̀nbẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n àtìgbà tọmọbìnrin tó ti lọ dín ọ̀rá ara rẹ̀ kù làwọn ènìyàn tó ti bẹ̀rẹ̀ sí tó ní sọ àwọn ọ̀rọ̀ kòbákùngbé kan lu ọmọbìnrin yìí. Ẹ gbọ́, kí la wá lè ṣe tá a lè fi tí ayé lọ́rùn gan-an ní pàtó? Ọmọ ìbọ́ sórí ayélujára lóòótọ́, ó sì fi ẹ̀hónú rẹ̀ nù hàn gbogbo àwọn olólùfẹ́ rẹ̀. Ó fi ẹ̀hónú rẹ̀ hàn pátápátá fún gbogbo àwọn tí ń wí àwọn ọ̀rọ̀ kòbákùngbé lu ọmọbìnrin yìí. Kí sì lọ́ọ́ fa tó ṣẹlẹ̀ yìí gan-an ní pàtó? Níbi àfihàn sinimá eléyìí tí àgbà òṣèré ilẹ̀ wa ní í ṣe, ìyẹn Bukky Wright, tó pe àkọlé rẹ̀ ní Ọmọ́tárá Johnson, pẹ̀lú aṣọ olómi ewé eléyìí tí Ẹniọlá Badmus yìí wọ̀ lọ síbẹ̀. Ṣẹ́ẹ̀sì mọ̀ wípé àwọn òṣèré ilẹ̀ wa wọ́n kúkú fẹ́ràn aṣọ sí máa ń fàyà lẹ̀. Ọyàn rẹ̀ kékeré náà lọ́rọ̀ra hàn tà làwọn èèyàn bá ń wí pé ní kíni so ọyàn arábìnrin tiẹ̀ tán ti dọ̀bálẹ̀, ọyàn rẹ̀ ò tiẹ̀ dó síkísíkí mọ́. Ẹnu ayé mọ̀lẹ́bọ̀, kí la lè ṣe tá a lè fi táyé lọ́rùn gan-an? Gbogbo ìgbà tọmọbìnrin yìí rí bàǹtù lóòótọ́ táwọn èèyàn ń pè ń Wúlé Bàǹtù, ó sì tún lọ gbìyànjú, ó dín ọ̀rá ara rẹ̀ kù, ó tún slender, ẹ tún lọ́yàn rẹ̀ tún dọ̀bálẹ̀ pé ọyàn rẹ̀ ò rí síkísíkí, kò dúró dáadáa mọ́. Àwọn èèyàn máa ń sọ̀rọ̀ ọmọbìnrin yìí láìdáa, ṣùgbọ́n ọmọbìnrin ti bọ́ ọ̀tá o, òṣèré gbajúmọ̀ wa ti bọ́ ọ̀tá o, tóun gan pàápàá tó sì sọ̀rọ̀, ìyẹn ní Ọlá Badmus. Ó jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn èèyàn wípé ẹ̀yin náà lẹ ní bí mo ṣe rí ò dáa, ẹ máa ń pè mí Wúlé Bàǹtù, mo sì tún lọ dín ọ̀rá ara mi kù. Ǹjẹ́ ṣe bó rọrùn bí? Pẹ̀lú oríṣiríṣi ohun kan tí mò ń faradà lọ́jọ́ ẹkún, lọ́jọ́ ìrora, tí mo sì rọra tó maintain body mi. Àìmọye ìgbà ni màá ti ra oúnjẹ sílé tó pé mi ní lè fi ẹnu kan oúnjẹ ọ̀hún, ewé ni màá tún máa jẹ. Lè maintain health mi, kí n sì tún maintain body mi, kọ́ra mọ́ sì tún kún ara mi, síbẹ̀síbẹ̀ kò tẹ̀yìn lọ́rùn. Àwọn ọ̀rọ̀ kò bá kò gbé tẹ́ ń sọ yìí, kẹ́lẹ́nu ó mọ̀ sọ ẹnu rẹ̀, ẹ̀ mọ̀lá kọjá mi. Bẹ́ẹ̀ sì ni ẹ̀jẹ̀ lèmi náà gbé ọ̀rùn bẹ́yìn náà ṣe gbé ẹ̀jẹ̀ ọ̀run o. Ẹ mọ ọmọ tẹ́ mọ sọ ń pa mí o. Ẹniọlá Badmus jáde wàá jáwé ìkìlọ̀ fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ tí wọ́n ń sẹnu fìrì bí ẹnu gbé mọ́ngòrò.
Tí wọ́n lọ́yàn rẹ̀ ti dọ̀bálẹ̀, ọyàn rẹ̀ ò rí síkísíkí mọ́ látàrí ọyàn rẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ tí wọ́n rí níbi òde lè tó lọ láìpẹ́ yìí. Tọ́ èyí la rí gbọ́ lórí ayélujára. Ẹ̀yin olólùfẹ́ Eniola Badmus, kí lẹ́yìn rí sọ̀rọ̀ ẹ̀já mọ̀ lórí ìkànnì yìí o. Lórí ọ̀rọ̀ Ibrahim Chatta tí àwọn èèyàn sì tó ń gbé pò yí ẹnu lọ́ọ́lọ́ tá a wà yìí, pẹ̀lú ohun tóun gangan ti ká lára rẹ̀ bọ́ọ̀ta wá sọ látàrí ohun tí wọ́n ń gbé káàkiri, tí wọ́n ń gbé pò yí ẹnu nípa rẹ̀. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, òun gan jẹ́ kó di mímọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Oríire ní ìlú Ọ̀yọ́ lÓgbómọ̀ṣọ́ pẹ̀lú àwọn ọmọ tán kó wọnú igbó yẹn, ó ṣe àkóbá lọ́pọ̀lọpọ̀ fún òun, pàápàá iṣẹ́ òun. Èyí gan lohun tó ṣẹlẹ̀ ní pàtó. Ibrahim Chatta sọ̀rọ̀ ilẹ̀kùn, ó sì dárúkọ iye 50 eléyìí tí ó jẹ́ àwọn ẹṣin rẹ̀ eléyìí tó dolóògbé, tó kú ráúráú, ó kú fínfín. Gbogbo èèyàn ló mọ̀ wípé àti sin ẹṣin nírú àsìkò báyìí, owó ńlá ni. Kódà nínú ọ̀rọ̀ rẹ̀ gan, ó jẹ́ kó di mímọ̀ wípé iye oúnjẹ tí ẹṣin kọ̀ọ̀kan gan lè jẹ, owó ńlá ni o. Pé kódà àìpẹ́ lòun ṣẹ̀ṣẹ̀ ta mọ́tò lára àwọn mọ́tò bíi mẹ́ta òun láti fi fíìdì àwọn ẹṣin, láti fi fún wọn lóúnjẹ. Síbẹ̀síbẹ̀ àwọn ẹṣin yìí kú. Olóhùn láwọn dókítà ìbílẹ̀, bẹ́ẹ̀ lòun ní tàwọn tòyìnbó tí wọ́n máa ń tọ́jú àwọn ẹṣin. Kọ́nà àwọn tó ń gbà àwọn tí tún máa ń gún wọn káàkiri gan, kára wọn lè jí pépé, kára wọn lè yá. Síbẹ̀síbẹ̀ àwọn ẹṣin yìí kú. Èyí làwọn èèyàn wá gbọ́ lórí ayélujára tí wọ́n ní ibo ni Ibrahim Chatta ti rí owó tó fi ra ẹṣin 50, sọ́mọye tí ẹṣin kọ̀ọ̀kan wọ̀tì, àti pé sọ́mọye oúnjẹ tí ẹṣin kọ̀ọ̀kan jẹ kán tó dàgbà. Gbogbo wa la mọ̀ wípé Ibrahim Chatta ò lè parọ́, torí pé gbogbo àwọn fíìmù bíi Agẹṣinkólé, àwọn Bàlàbà Kẹ́ Olódodo, oríṣiríṣi àwọn jagunjagun, àwọn fíìmù tí wọ́n máa ń ṣe, ọ̀dọ̀ Ibrahim Chatta ni wọ́n ti lọ́ máa ń kó ẹṣin, wọ́n tí wọ́n máa ń yá ẹṣin tó fi máa fi ń ṣe eré wọn. Pàápàá lórí ọ̀rọ̀ bí Ibrahim Chatta ti sọ wípé àwọn ọmọ tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Oríire Local Government ní Ọ̀yọ́ State tó ṣàkóbá fún iṣẹ́ òun lọ́pọ̀lọpọ̀. Ó dá lé lórí pé gbogbo àwọn tí wọ́n máa ń wá sí, àwọn òṣèré pátápátá tí wọ́n máa ń wá sí Film Village eléyìí tí Ibrahim Chatta kọ́ pátápátá ni wọn ò lè wá. Tán bá ti gbọ́ pé Ọ̀yọ́ làwọn ń bọ̀ báyìí, wọ́n láwọn ò wà available nírú àsìkò bí irú eléyìí, látàrí àwọn ọmọ tí wọ́n ní wọ́n kó wọ gbóngbà náà, gbogbo àti wọn ò tiẹ̀ tí ì rí wọn kó padà wá. Ó lọ ṣàkóbá lọ́pọ̀lọpọ̀ fún iṣẹ́ òun gidi gangan tí èsì ṣe kékeré. Ó wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ táwọn èèyàn ń gbé káàkiri pò rí ẹnu pé bo ni Ibrahim Chatta ti fẹ́ rí adúrú owó báyìí láti fi máa sin àwọn ẹṣin tó ń pariwo. Ibrahim Chatta ní ìròyìn tó kúkú gbé òkùnkùn parọ́, iye ẹṣin òun tó kú gan-an náà ni wọ́n mẹ́nu bà. Òun lòun sì ní wọ́n gbogbo àwọn movie pátápátá tẹ̀ ń rí bíi Jagunjagun, Agẹṣinkólé, Làbákẹ́ Olódodo, gbogbo àwọn movie tó máa ti lu ẹṣin bẹ́ẹ̀, ọ̀dọ̀ wọn tí wọ́n máa ń ya ẹṣin. Kódà ó ní kì í tún ṣẹṣin nìkan lòun sìn, òun ní màálù tó pọ̀ jàǹtìrẹrẹ tóun sì tó kówó lé lórí tóun sìn. Èyí làwọn èèyàn wá ń kí pẹ̀lẹ́ fún lórí ayélujára pé ẹṣin 50 tó kú yìí, owó lọ́mọ̀ wọgbó yìí, pé tọ́ Ọlọ́run fòfò rẹ̀ mí o. Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ olólùfẹ́ Ibrahim Chatta, ẹ kí ní irú àsìkò bí irú eléyìí, owó ńlá ńlọ sọnù ládùúrò àwọn ẹṣin eléyìí tó kú ní àkàtà rẹ̀ ní Movie Village rẹ̀ yìí o. Lẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Bímbọ́ Thomas lẹ́yìn ìgbà tó ṣe àjọyọ̀ fún ọmọ rẹ̀ ọkùnrin tó sọjọ́ òbí tán lórí ayélujára. Ẹ̀yin èèyàn wa, kí ni ń ṣẹlẹ̀ gan-an? Kí ló dé tó yẹ pé àwọn èèyàn ìfẹ́ rí kínú àwọn òṣèré wa máa dùn kán sì máa gbéra wọn sórí ayélujára? Pàápàá àwọn tó bá ti jẹ́ single mother, tó ń jẹ́ lọ́mọ kan, tó bá ti gbéra wọn sórí ayélujára báyìí, wàhálà ti dé. Àtìgbà tọmọbìnrin ti gbé fọ́tò yìí sí orí ayélujára pẹ̀lú ọmọ rẹ̀ tí ń ṣàjọyọ̀ fún yìí, làwọn èèyàn ti ń gbé pò yẹnu káàkiri wípé tẹ́ ẹ bá wo ọmọkùnrin rẹ̀ dáadáa, kò jọ Bímbọ́ Thomas. Ọmọkùnrin kan ló sì jọ nínú iṣẹ́ òṣèré, ìyẹn Antar Laniyan. Láwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní drag Bímbọ́ Thomas lórí ayélujára wípé ṣé èsè pé Antar Laniyan ló ní ọmọ ọwọ́ rẹ̀, torí pé níṣẹ́ lọ́mọ yìí mú face Antar Laniyan dáadáa o. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní drag ọ̀rọ̀ yìí lórí ayélujára, wọ́n bẹ̀rẹ̀ sí ní drag Bímbọ́ Thomas. Ǹjẹ́ àwa wá rògò báyìí? Ṣé àwọn òṣèré wa yìí, ṣé wọ́n sì tún máa gbéra wọn sórí ayélujára mọ́ báyìí látàrí ọjọ́ ìbí tọmọbìnrin sì ṣe fọmọ rẹ̀ tó múnú rẹ̀ dùn, tó sì gbá àwọn fọ́tò tó dáa tó dáa tó dáa sórí ìkànnì?
Làwọn èèyàn bá ń wo face ọmọ náà fín pé Antar Laniyan lọmọkùnrin yìí jọ, pé sí èsì pé Antar Laniyan lọ́lọ́mọ yìí, kí Bímbọ́ Thomas bọ́ síta kó wá sọ̀rọ̀, kó sì wá jẹ́wọ́. Ẹgbọ́rú kì lélẹ́yìí bí wọn ò bá tí ì máa fọlọ́pàá kó ọ̀pọ̀lọpọ̀ lórí ayélujára pẹ̀lú àwọn wàhálà tí wọ́n máa ń dálẹ̀ lórí ayélujára yìí, ọ̀rọ̀ àpá àwọn èèyàn ní í ṣe gìdọ̀ pẹ̀lú àwọn ọ̀sọ́kùsọ tí wọ́n máa ń sọ lórí ayélujára. Tọ́ èyí la ní ká sáré mú wá sétí ìgbẹ́ ẹ̀yin olólùfẹ́ Bímbọ́ Thomas pé ṣé ẹgbẹ́ wọn ṣe ń drag ẹ̀ lọ́wọ́lọ́wọ́ látàrí ọmọ tóun náà gbé sórí ayélujára, ọmọ rẹ̀ tó ń sọ jọ́ọ̀bì, tínú wọn ń dùn, táyọ̀ wọn kún, tó sì gbéra wọn sórí ìkànnì. Wọ́n ní Antar Laniyan lọ́lọ́mọ, pé kò dájú pé ẹni tó ń claim pé ó lọ́mọ ló lọ́mọ. Tọ́ èyí ti di gbọ́n mi sí omi òtó táwọn èèyàn ṣe ń fà lórí ayélujára báyìí. Ẹ̀yin olólùfẹ́ Bímbọ́ Thomas, ẹ̀já mọ bó ṣe ń lọ, ẹ gbé wa débẹ̀ kẹjá káwa náà mọ èròǹgbà tiyín lórí ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ yìí lórí ìkànnì. Àwọn èèyàn fi àbùkù olóròǹbó wọ́n fi kan Fathia Williams lórí ayélujára o, látàrí fọ́nrán eléyìí tó ń káàkiri tí wọ́n rí tí olórin kan mọ̀ ń lọ́mọ Fathia, olórin gbajúgbajà ní tí gbogbo wa dá mọ̀ dáadáa náà ní níbi òde kan tí Fathia lọ láìpẹ́ yìí. Àwọn èèyàn rí fọ́nrán tó ń káàkiri, wọ́n rí bó lórin ṣe ń lọ́mọ Fathia, wọn bá ní, "Àà, Fathia Williams, irú kátikàti wo wá leléyìí ládùúrú ọjọ́ orí rẹ̀ àti ipò tó dì mú, pẹ̀lú bí gbogbo wa ṣe mọ̀ yìí pé gbajúgbajà òṣèré ìlẹ́ni tó jẹ́ ọkọ fún ọ, kò yẹ kó ọmọ wúrú wà báyìí, bẹ́ẹ̀ ni kò yẹ kó ọmọ ṣerú nǹkan báyìí ní ìta gbangba." Ọ̀pọ̀lọpọ̀ ń tiẹ̀ ń wò pé kò sí tó bàdì nínú ntòlórin yìí ṣe fún Fathia Williams pẹ̀lú bí wọ́n ṣe dì mọ́ra wọn ní ìta gbangba. Bẹ́ẹ̀ làwọn èèyàn míì ń wò wípé ìyàwó ilé ni, ìyàwó tó ti lọ́mọ ni, kò yẹ kó mọ ṣerú ẹ̀. Bẹ́ẹ̀ làwọn míì tiẹ̀ ń sọ wípé tọ̀, ọ̀rọ̀ àwọn onítíátà kò mọ̀ sí predict, kò sẹ́ni tí wọn ò lè dì mọ́, kò sẹ́ni tí wọn ò lè fọwọ́ kọ́ lọ́rùn, kò sẹ́ni, eléré orí ìtàgé ni wọ́n. So àtolórin àteléré, nǹkan kan náà ni gbogbo wọn. Báwọn èèyàn ṣe ń drag Fathia Williams, táwọn kan wípé ẹ gbójú ń bẹ̀, n tó ṣe ó dé, kò sí tó bá dé ń bẹ̀. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé n tó ṣe ó kù díẹ̀ káàtó. Tọ́ fọ́nrán náà lẹ́yìn náà wò lójú móhùnmáwòrán wa yìí tá a fi ń hàn yín yìí. Ẹ jẹ́ ká mọ èròǹgbà tiyín pẹ̀lú bó ṣe ń lọ. Ẹ̀yin olólùfẹ́ Fathia Williams, ẹ jẹ́ á gbọ́ látẹnu tẹ̀yìn náà o. Lórí ọ̀rọ̀ òṣèré gbajúgbajà wa nìyẹn, Tóyìn Abraham, pẹ̀lú táwọn èèyàn ń gbé pòye ẹnu pé tọ́ ìjọ́rọ̀ tó sọ wá ti kó bàbá, ǹjẹ́ kò ní fojú balẹ̀ ẹjọ́? Ṣẹ́ẹ̀sì rántí ọ̀rọ̀ tí Tóyìn Abraham lọ sọ lọ́dọ̀ Moyọ̀ pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ tó lọ sí ìgbà tó ọmọbìnrin bí léèrè wípé tọ́ bó ò ní ṣe ọkọ rẹ̀ Kọ́láwọlé Ajéyẹmí sọ wà romantic, tó ní àwọn ará Ògbómọ̀ṣọ́ wọ́n wà romantic kankan. Ọ̀rọ̀ yìí ti di wàhálà tó ráwọn èèyàn ń gbé káàkiri lórí ayélujára. Níṣẹ́ làwọn èèyàn ń gbé káàkiri kan ní lórí ayélujára. Àwọn ẹbí ọkọ rẹ̀ bá ń sọ pé tọ̀wọ́ ó pẹ̀ lórí ìkúnlẹ̀ dáadáa tó bá dògbómọ̀ṣọ́ o, torí ní pé láfọlọ́pàá kú ọ, ọ̀ ń bà wá ará Ògbómọ̀ṣọ́ jẹ́ tí kò sì dá lórí ayélujára. Ṣùgbọ́n bàbá gbàgbé, àwàdà làwọn people yìí ń ṣe. Àwọn tó jẹ́ àwọn ẹbí ọkọ rẹ̀ wípé lóòótọ́ àwọn correct Tóyìn Abraham pé kò dákọ́ ọmọ bá àwọn ará Ògbómọ̀ṣọ́ jẹ́. Àwọn ará Ògbómọ̀ṣọ́ ìsẹ̀ni tí ó wà romantic, ẹ gbàgbé o. Àwọn ará Ògbómọ̀ṣọ́ wà romantic, wọn èèkàn ṣe yàn ní gbangba ni, àwọn èé ṣe hàn ní gbangba. So gbogbo àwọn tó bá já wọn ọmọ Ògbómọ̀ṣọ́ pátápátá, akínyín lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, Ògbómọjúgun, níbi tí wọ́n ti ń jàmàlà, tí wọ́n sì tún mú kọ̀yàn gan lé lórí, pàápàá gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ Ògbómọ̀ṣọ́, tó o bá tí ìwọ tó o bá ń lo Ògbómọ̀ṣọ́, tó o bá tí jàkàrà Ògbómọ̀ṣọ́, èyí jẹ́ nǹkan wọ́n máa ń jẹyán dáadáa tí wọ́n sì tún mú kọ̀yàn gan lé lórí. Àwọn ará Ògbómọ̀ṣọ́ wà romantic o. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn sì ń pariwo lórí ayélujára, wọ́n ní àwàdà làwọn máa ń bá Tóyìn Abraham sọ kó àwọn ará Ògbómọ̀ṣọ́ jẹ́ o, àjẹ́ bẹ́ẹ̀ yọ pẹ̀lú lórí ìkúnlẹ̀ bàbá wa káwọn ẹbí ọkọ rẹ̀ o, tá a bá fẹ́ fọlọ́pàá gbé tọ́. Ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, bí tẹ́ ẹ bá wà, ẹ̀já mọ̀ ní abẹ́ kan nìyí. Gbogbo bí ẹ bá wà káàkiri jákòjádò gbogbo àgbáyé pátápátá, ẹ ṣé fún ìfarabalẹ̀ yín látòórọ́ o. A mọ̀ ríra wa bá láṣẹ Èdùmàrè. Ẹ kú ìkàlẹ̀ o.